Already put it there. Alẹ́ ẹ̀ pọ̀ jàre. Má padà wá bí mọ́ o. Ah. Hello, beautiful. How are you all doing? Beautiful people, sweet people. Ah, mo rẹ́ni tó ń rojọ́ dorí tiẹ̀. Talk too much. Hello, beautiful. How are you all doing? Gbẹ́kẹ̀lé onígbàgbọ́. Ó ń bọ̀, ó ń bọ̀ wá sẹ́. Onídàájọ́ ayé. Kai. Ó ń bọ̀, mo ló ń bọ̀ wá, onídàájọ́ ayé. Ó ń bọ̀, ó ń bọ̀ wá sẹ́, onídàájọ́ ayé. Ó ń bọ̀, mo ló ń bọ̀ wá, onídàájọ́ ayé. Ó mo ló ń bọ̀ wá, onídàájọ́ ayé o. Ó ń bọ̀ wá, onídàájọ́ ayé. Mo ń bọ̀, ó ló ń bọ̀ wá, onídàájọ́ ayé. Ó ń bọ̀, mo ló ń bọ̀ wá sẹ́ onídàájọ́ ayé o. Ó ń bọ̀ wá, onídàájọ́ ayé. Ó ń bọ̀, ó ń bọ̀ wá sẹ́ onídàájọ́ ayé o. Ó ń bọ̀, mo ló ń bọ̀ wá, onídàájọ́ ayé. Hello guys, happy weekend to you all. I was in online too. I'm very sorry about that. Ó sì yẹ kí n ti débì. Ẹlẹ́jọ́ wẹ́wẹ́ kan ló ń pọ̀ ń kó ẹjọ́ báyàn látẹ̀wọ̀. Yes, Anna dé o. Happy weekend to you all. Yes, no one lives on. Percent to live forever. No one lives forever. No. That is my topic this morning. No one's, it just say, I'm not going to spend more than 50, 10, 15 minutes here. I will dish what I want to dish out and leave. No one lives forever. I'm not going to stay long. I will just dish what I want to dish out and leave it here. No one lives forever. Yes. We to live forever. When we know that, when that, no one lives forever, when we let it be in our brain, when we let it be part and parcel of us, we will know how to behave on the face of this earth. I'm talking to myself too. I'm not coming here and telling me I be secretary to Jesus Christ. I mean, they sit down for inside. No. I'm talking to myself. No one lives forever. And this life, no one. This life with our yìí, Sudden goodbye. Ó kàn máa ń ṣẹlẹ̀ at any time. May the Lord help us. No one lives forever.
When we know that, we will try and rethink and change many things that we are doing, because it's not too late for us. It's not too late for us to change. When we know that no one lives forever, we will speak, because like me, like I said in the other page, I do check and balances every day. Kò sẹ́ni tó gbọ́n tán. You do check and balances every day. Yes. No one lives forever. When you think you are going to live on the face of this earth till kingdom come, you are joking. You are joking. When we have that thing in our brain, we will change our attitude and our character. The way we talk at times, the way we look down on people, the way we reduce people to nothing, the way we have things and we begin to hoard it. We don't want to give it out. Whether it's talent that you have, whether it's material things that you have, you are hoarding them. You don't want to give them out. Yes. One day will be one day. It's just a pity. Nowadays, all these churches that we are going to, all these mọ́ṣáláṣí that we are going to, they don't preach and they don't say things that make, you know, that you will go home and rethink about ìjọba ọ̀run. It's a pity nowadays, churches and mọ́ṣáláṣí, mosques, all these alfas dem, all these bishop, reverend, pastors, they preach the way they will have money. They're looking for money. They're looking for big cars to ride up and down. They don't preach kingdom. Ilé ológo, they don't preach it. Most especially when you have money. When you are in position, you are in leadership, you are in everywhere, you are giving them money. They feel, you know, they feel reluctant. They're scared to tell you the truth. Because they know when they tell you that truth, you will not give them that car again. They know when they tell you that truth, they will not buy that house for you in America again. You know when they tell you that truth, they will not take you to Japan again. They will not tell you that truth. You will not take them, rather, to Japan again. Sister Salisu, how are you, ma? You are welcome on board. How is the family, ma? Kò ń gbẹ o. Ẹ̀mí Ashika. Adẹ̀kú Lent náà. Àwa tá à ń gba Lent náà. Ẹ̀mí Ashika o. Yes. This Lent is not saying we are gba Lent and we are doing something will be in our mind that well, we gba Lent that we do it. No. God sees everything. All this Lent, all this Ramadan that we are doing, we are doing it to seek the face of God. It's not God kò concern Ọlọ́run. Either ó gbà ó gbà, Ọlọ́run ò kẹ́, Ọlọ́run ò kẹ́ ó gbàwẹ̀ ó gbàwẹ̀ kò kàn án. Bẹ́ẹ̀ ni. No one lives in this life forever. Yes. No one lives in this life forever. And I said, it's a pity. All these alfas dem, all these imams dem, all these mosques and churches, all our pastors, our bishops. It's a pity they don't preach that again. They preach how they will, you know, they will see money. When they see good things that is not good, that they are seeing it, that this thing that this person is doing, kò lè rí ìjọba ọ̀run wọ̀. They won't tell that person, because when they tell that person, he will not buy car for them again. He will not take them to Japan. He will not put dollars in their account again. You know, most especially when you are giving them dollars in church, they will not tell you, when you are donating billions of dollars in the church, they will not tell you what will make you enter hell. They will not tell you when they see you doing it. They will not put your, you know, kọ́ pe àkíyèsí ẹ̀ sí. No. They keep on living. Look, they just look at you. Since you are putting, because if you, you know, some people, when they tell you, tell them, they won't come to your church again. They won't put that dollar in your account again. That is why they will not tell you. And I come this day to let all these pastors, all these bishops to know. It's in the Bible, ó wà ní Quran náà. Ìwọ tó mọ nǹkan, I will keep on saying it. Ìwọ tó mọ̀, ẹgbàá díẹ̀ ní tiẹ̀. But ìwọ tó mọ̀, tó dẹ̀ rẹ́ni tó ń ṣe, tó lè sọ fún. Tí ìwọ náà dẹ̀ mọ̀, tó dẹ̀ ń ṣe, ó lè jẹ́ ní ìdájọ́ Ọlọ́run ṣe. Ò bá ṣe bíṣọ̀bù yẹ, ó jẹ́wọ́ ló ń gbé gbogbo ayé dúró nínú òun. Ò ní yẹ̀ ní ìdájọ́ Ọlọ́run. No one lives forever. Ohun ayé abáyé lọ. Ilé ológo ní kéèyàn máa lé, both Muslim and Christian. Gbogbo wa nìkan náà, Ọlọ́run ò mọ Christian, kò mọ Muslim. Ilé ológo ó ní ká máa lé. Religions now will turn it to another thing. It's in the church you will see many things happening in the church. N tó ń ṣẹlẹ̀ nínú church gan ó yàtọ̀ tó kò ṣẹlẹ̀ lóde ayé mọ́. N tó ń ṣẹlẹ̀ mọ́ṣáláṣí gan kò ṣẹlẹ̀ lóde ayé mọ́. And I said it in the other page. All these African countries, all our leaders there, I know they have mọ́ṣáláṣí, they have kí ló ń pè? They have prophet, they have afa, they have. Are they not telling them the truth? Because of money they are getting from them, because of cars they are giving them. Yes. You will go, in that Lagos, and now ìmáàmù kan, I forgot their names now. Táwọn leaders wa tó hold into high esteem, that they put money, they donate, they do everything for them. Are they not telling them the truth? Because I don't think they are telling them. Because the people that are doing it, I'm talking, I'm not talking about Nigeria alone now. I'm talking about African countries. Are they not telling them the truth? Because when they tell them the dollars they are putting in their accounts, they won't put it there again. They are abroad, they are taking their children, their family to, they will not take them there again. That is why they don't tell them the truth. They look at them, kọ́ máa jẹrà nínú, kọ́ máa yùngbà nínú ẹ̀ṣẹ̀. Yes, kọ́ máa yùngbà nínú ẹ̀ṣẹ̀. Bíbélì ní ìwọ mọ òtítọ́, òtítọ́ ó sì sọ ẹ́ di òmìnira. No one lives forever. Ẹni bá létí kó fi gbọ́. Ìtẹ́mi ń sọ lẹ́ni Ọlọ́run tó lẹ̀mí gbogbo ènìyàn ń gbọ́. No one lives forever. Kò sí ẹni tó máa live forever. Ilé ayé náà láti ráwọn kan tó kú tó fi kú yọ̀ wọ́n, tó fi kú ń bú wọn. Èmi ò gbọ́ rí pé ẹnìkan á kú, ẹ máa fi kú yọ̀. Èmi ò gbọ́ rí, bọ̀tá ìṣe ń rí sí ni. Bẹ́ẹ̀ ni pé òun náà ò ní kú. No one lives forever. Yes. Anything you say, tó bá bá nànà Ọlọ́run mu, tí ó ṣe pé ọkọ̀ jáde ó kàn ń sọ tiẹ̀. Tó bá bá nànà Ọlọ́run mu, Ọlọ́run ó wà níbi tẹ́ḿpìlì rẹ̀, ó ń wò ẹ́, ó bẹ́ẹ̀ kọ́lẹ̀. They may be saying, kí ló ń sọ ń bẹ̀ yẹn, ṣé pásítọ̀ ni? Níta ló gbé pásítọ̀ lé lọ́wọ́ tó ń sọ̀sọ́ kó sọ ń bẹ̀? God sees you. Because I said it, mo ti ṣe ní real rí. Àwọn tí wọ́n like ẹ, that they don't like you. Movement yẹn wọ́n ṣọ ju wọ́gọ́ tó ní movement lọ. Before you come out, they will see you. They've already followed you. They've already, they know the button that they press. Immediately you come out, immediately you do anything, they will know that you are there. They will see you. I said it in my reel. They criticize, they judge, as if they are your God. Aṣẹ́wó tó ṣẹ̀ṣẹ̀ dìde lórí obìnrin. Obìnrin tọkùnrin ṣẹ̀ṣẹ̀ dìde lórí ẹ̀. God he uses them more than all these pastors and afa. Yes. Ó ń gbẹ́nu wọn sọ̀rọ̀. Don't condemn people. Ẹni tó ń jalè gan, tó ń fọ́ gbogbo ilé kiri, Ọlọ́run ń lò. We are all priests. That is why majority of them, they don't know that they are even more than pastors. Tọ́lọ́ ń kúnlẹ̀ sábẹ́. They don't know. They don't know. Ẹlòmíì kò ń ṣe pastor, kò ń ṣe nǹkan kan, but àwọn èèyàn ń like kan, wọ́n máa tó máa ń dúró tì í because Ọlọ́run máa ń gbẹnu ẹ sọ̀rọ̀. Ó dẹ̀ jẹ́ àwọn èèyàn, àwọn kan dẹ̀ ti condemn ẹ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni. Ẹ̀yin lẹ máa mú ẹlẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá ṣáyàlẹ̀, wọ́n á ló ṣáyàlẹ̀. Òun ló láyé ẹ̀ tó ṣí síta. Ó wù ú láti ṣí síta, ìwọ ló lè ṣí tiẹ̀ lẹ̀, òun ṣí tiẹ̀ lẹ̀. Ó mọ àtọkọ sọ́lọ́run. Ọlọ́run lè máa lò ó ju wọ́n gan tó ń gba gbogbo ṣọ́ọ̀ṣì kiri lọ. N tí ò yí àwọn ènìyàn pọ̀. There will be surprise in heaven. Sister mi ló sọ bẹ́ẹ̀. There will be surprise in heaven. No one lives forever. Yes. When we know that, we will know how to appreciate people. We will know how to love people. We will know how to forgive people. Yes. Èmi ò rí kéèyàn jàjàjàjàjà kó má ní ìtumọ̀.
You won't be fighting each other when you know that no one lives forever. Inú á mọ́ sí ọmọlàkejì ẹ. When you know no one lives forever. Torí gbogbo ẹ̀ náà tá a bá ṣe tán sẹ́, nìkan fún mi stand bí ìjàre. Lónìí yóò kí n mú mi wọlé. And Sister Salisu ni, yes. Ẹ ṣé ma, God bless you ma, more blessing. Ẹ ṣeun, mo dúpẹ́. Yeah. Tí èèyàn bá lágbára ni. Ẹlòmíà ní sẹ́kù, á kọ̀ máa, á máa gbà ni. Ó ṣáà máa gbà. Yes. Wọ́n máa ń ní àwọn àgbà lóyún òkè lókè lọ́wọ́ àfúnni ń gbé. Ẹlòmíì kó ṣáà máa gbà ni. Ẹlòmíì láti mú tiẹ̀ lẹ̀ báyìí, super glue ni. Ó ṣe kó ṣáà máa ní. Kó ṣáà máa ní ni. Ẹlòmíì ò bá máa wọ pátá lẹ́gbẹ̀ẹ́ kò kàn. Ẹlòmíì ò bá máa rí gàrí mu kò kàn. Kó má ṣàtì ìtàn tọkírun pa kò kọ̀ra ilé ayé. When you know you don't live forever, you will not live forever, say. You will not. All these material things tá à ń ṣe káàkiri, èmi rèé, mo ń ṣe báyìí. We are just, it's just for a moment. It's just for a moment. Question of time. When we know all our leaders, when we know, èmi ò mọ̀, so at times I laugh. May the Lord help us. When they know they will not live forever, wọ́n á ṣe dáadáa. Wọ́n á ṣe dáadáa. When they know they will not live forever. Àtàwọn tó ń gbàdúrà fún wọn yìí, àwọn pásítọ̀, àwọn ìmáàmù yìí, when they tell them, because they may not know what they are doing that is not good. When they tell them, maybe they will rethink and change. Ilé ayé yìí ò lọ títí sẹ́. We will not live forever. Every moment that we have is a gift. Let us cherish it. Ẹlòmíì, á jẹ́ kó ran ẹnìkan lọ́wọ́, bóyá ó fẹ́ open nǹkan fún, bóyá ó fẹ́ dáṣẹ́ business sílẹ̀ fún. Á máa yí bọ́rọ́, yí bọ́rọ́, yí bọ́rọ́, yí bọ́rọ́ báyìí. Until tí kinní yẹn bá bàjẹ́, àbí tóun náà bá gbẹ̀mí mì, àbí tẹ́mi ni ò bá sí mọ́, á bọ̀ máa ní àmúre ṣéke. God will write it for you. You know, no one lives forever. Nǹkan tó bá wà níkàáwọ́ wa, ẹ jẹ́ ká ṣe ní kíákíá. No one lives forever. That is why some people, àwọn money miss road, àwọn opportunists, when they see small money, they begin to do ruffians. When you even see them, ruffians ò ṣòro mọ̀. No. The way they talk, the way they dress, you will see they are ruffians. Kò ṣe gbogbo ọmọ tó bí sí Mushin ló rascal. Kò ṣe gbogbo ọmọ tó gbé l'Ékòó ló rascal. Ó depend láwọn parents tó bá tọ́ ẹ. Ó depend láwọn tó bí ẹ. Yes, I was born and bred in Mushin. Yes. But I'm not a rascal. I'm not. But some people, all these opportunists, tí wọ́n rò pé àwọn lè ní nǹkan tán ní sí yẹn, you will see them, the way they are talking, the way they talk to people, the way they look down on you, the way they reduce you to nothing. You will see they are ruffians. You will see it's money miss road. Yes. Ọmọ tó bá dẹ̀ fowó tọ́ kò ṣòro mọ̀. Ọmọ tóbìí ẹ̀ bá lówó, wọ́n lè má ní púpọ̀. Wọ́n lè má jẹ́ bí ẹni kí lóun àwọn Dangote àbí kí lóun pè kiri ẹ̀. Wọ́n lè má jẹ́ àwọn yẹn. But they are able to jẹ three square meals, good food. Ó dẹ̀ wọ bàtà gidi náà, ọmọ wọn máa wọ̀ lọ school. Wọn dẹ̀ gbélé mi rent. Àwọn yẹn, wọ́n ọkàn wọn balẹ̀. Kò sí nǹkan táwọn ọmọ wọn fẹ́ tí wọ́n fún wọn. Yes. When they talk, you will know pé àwọn eléyìí kò ń ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rówó, wọ́n ti rówó rí. But àwọn tó bá bògà òfò yẹn, wàá rí pé dé òfò, wọn ò fowó tọ́ wọn. You will see the way they do, the way they ruffians ń ṣòro mọ̀ sẹ́yìn lóbìnrin lọ́kùnrin dé wọn ò ṣòro mọ̀. Àwọn ruffians, the way they eat, the way they talk, the way they behave. No one lives forever.
Ìgbéraga, ìgbéra ṣánlẹ̀, ohun ayé abáyé lọ. Like I keep on saying it here. Ẹni tí ò bá tí wọ́n ní ẹni tí ò rí nǹkan rí ló máa ń wo tẹni ẹlẹ́ni. Ẹni tí ò bá rówó rí ló lè máa wò pé tó mẹ́tò mẹ́tẹ̀ mẹ́fà léra wọn ló máa ló lè you dey. When you have seen a lot of that, you don't look at them, no, because some people, they are what tó bá dé tán, tó bá ní, "What is your worth?" Àwọn nǹkan tó máa kà sílẹ̀ nìyẹn. Àwọn nílé 10 ní Amẹ́ríkà, àwọn ní 25 ní Jamaica, àwọn ní kinní kan. That is their worth. No, that is not your worth. It's not your worth. N táwọn ayé ń sìn tó ń pè ní worth ni, it's not your worth. Your legacy, the way you treat people, the way you comport yourself, nǹkan tó fi sílẹ̀, bó ṣe ràn wọ́n, àwọn yẹn ní legacy. Legacy that you give your children tó máa live on. Bó ṣe àwọn mọ́tò 10 tó kó jọ, no. Ẹlòmíà ló ń kó mọ́tò àwọn gbogbo àwọn ọmọ ẹ̀, àmutí àmupara lọ́mọ olójú ẹ̀, àmutí àmupara, and it's there looking at them, mutí àmupara. You cannot caution them. You cannot tell them that alcohol, yes, no matter kò bá bímọ sí anywhere, alcohol, when you allow them, ìyẹn ń ṣe pé à ń ṣe fáàrí sẹ́ẹ̀ mi ò sínú fáàrí. Ọmọ èmi tó bá lọ sí club, the way that person will drink there, amutí àmupara játijàti ni. Ó dẹ̀ láwọn òbí nílé, á tún délé náà, àwọn òbí à sọ̀rọ̀, ó lè ó máa jágbe mọ́ wọn ni. Ó ti lọ lo life ẹ̀ ní club. All his life is in club. No one lives on legacy. When those children are still under you and they are behaving like that, is that the legacy you are giving them? Is that your tó lóò kọ́lé 10 sí ìlú òyìnbó kò kún àwa ń bí? Is that the legacy you are giving those children tó ń lọ club ra yìí? Is that the àwọn legacy ẹ nìyẹn? Ò ń ṣàwọn ilé tó gbé 10 tó là sí Jamaica àtàwọn president London tó ń bá jókòó, ìyẹn kọ́ ni legacy. That is not your legacy. Àwọn ọmọ ẹ tó ń lọ club kiri iṣẹ́, kí ló ń fi ìgbà tí wọ́n ya wọn gan ná club, wọ́n bàbá wọn gan ná club, tó yẹ kó kàn ń tẹ̀lé gbogbo ọkùnrin kiri ni. Ènìyàn á rí ẹ pẹ̀lẹ́ lè lè àwọn rí ẹ pẹ̀lẹ́ lè wọ́n máa ṣe gáwùsì káàkiri at your age. Is that your No one lives on. When your children see you with all those things, ìwọ tó ń kó obìnrin káàkiri, tó ń gbé wọn sínú mọ́tò, tó ń gbé wọn káàkiri, ó máa lọ tiẹ̀, táwọn ọmọ ẹ̀ náà máa lọ tiẹ̀. No one lives on forever. No, that is not your legacy. Sister Bumbu, you're welcome back, ma. How are you? How are you doing, ma? That is not your legacy. Because nowadays, wàá rí pọ́n fún ọkàn fi lébù gan fún gbogbo ẹ̀ kó kún àwa legacy ẹ tó filẹ̀ fún àwọn ọmọ ẹ nígbà yẹn pé wọ́n gan ó máa mú tí àmupara lójú àwọn ọmọ tó bí ni akọ ọ̀kúnnù fíríjì ẹni rà tó ń rọ́mu. Is that your legacy? Yes. Mọ́tò 10 tó ní ní Jamaica yẹn ní òun ṣe legacy ẹsẹ̀. When you go and Google it, what is your legacy? What is your worth? They will, if you don't know your worth, Google will tell you your worth. And some parents, they're even boasting that their children are going to club and drinking. They are boasting of that. No one lives forever. I can see some children boasting. They what they you know they boast. They are, they say it. Is that your legacy? Is that the legacy you are leaving for your children? Nígbà táwọn yẹn náà bá bẹ̀rẹ̀ sí ní bímọ, àwọn ọmọ wọn náà á máa rọ́tí mu, wọ́n á máa rọ́ alcohol mu. Is that your legacy? Ìwọ ìyá wọn, bàbá wọn gan, àmupara ni, tẹ̀lọ́kùnrin kiri ni. Ìṣẹ́jú ìṣẹ́jú ló fi ń tẹ̀lé gbogbo ọkùnrin kiri. Wọ́n máa tẹ̀lé wọn gbé lọ restaurant, máa máa àmupara. That is your ẹ dẹ̀ máa ẹ máa dẹ̀ ń jayé náà ni. It is not ayé jíjẹ. N táwọn èèyàn pe ayé jíjẹ ń sìn, I don't understand. Yes. When you see someone tó jayé rí, the way that person talk, the way that person look, the way tó fi facial look ẹ̀, wàá mọ̀ kó jayé rí.
Yes. But àwọn kan tó ṣẹ̀ṣẹ̀ wá ń jayé ńsìn, at what age ló ń jayé ní ìsìn? At what age? Mo dàgbà, mi ò ṣoge rí. No one lives forever. Mr. Olúwaṣẹ́ni, Olúwaṣànmí Anna Dúpẹ́, how are you, ma? I welcome on board. Okay, Sister Salisu, a kó òǹgbẹ, ẹ lọ rest ma. Àwa náà kúkú ń gbà. Kí la fẹ́ ṣe? Oh, how for do ni èmi náà ṣe bí ọ̀rọ̀ yáyà mi, yáyà mi ní how for do. Okay, Sister Salisu, okay ma, bye bye ma, see you ma. How for do, yáyà mi ló máa ń sọ, á ní how for do, èmi náà ṣe. Yes. Ìwọ ìyá wọn wàá múra ni. Wọ́n máa wẹ̀ wọ́n níbo ló ń lọ, wàá ló ní date. Ìwọ bàbá wọn wàá múra ni, wọ́n níbo ló ń lọ, wàá ló ní date at your age. I look at some people, I just smile. When you know, téèyàn bá jayé rí or tó bá ríta, you don't need to tell me, I will know. Because I'm sensitive to things. I will know pé ẹni ó jáde rí ìta ni. I will know. You don't need to tell me. Ó ṣẹ̀ṣẹ̀ lè wá máa kọ́ mi sí ẹ designer lélẹ̀, kíní kan lélẹ̀, no. Is that your legacy? Legacy ẹ, you do. Some people, they don't know their worth. Àwọn ilé tọ́nà sí Jamaica káàkiri tó ń kó kiri yẹn ní worth wọn. That is why I say go to Google. What is the meaning of worth? Yes. Ẹlòmíì lè má ní ìjà aṣọ ẹyọ kan lọ, but ó mọ worth ẹ̀. That is ọmọ ara àwọn èèyàn lómi. They carry themselves confidently. They walk. When they see people, they talk. Wọn kì í tó wọn sábọ̀ bọ̀ yọ̀rọ̀ yá mi. They face many people because they know their worth. Ó lè jaṣọ ọyọ kan lọ́ní orí wọn pé, but ìwọ tó ń wọ dàmásì, tó ń wá sàn, tó ń wá sí, you don't have any worth. You don't have. Yes, that is what some people don't know. Ẹlòmíì wá rí aṣọ ẹyọ kan ló máa wọ̀, but ó mọ worth ẹ̀. Wọ́n lè máa ní kí ló ń tẹ̀ ń ṣe gan, aṣọ ẹyọ kan yìí náà ṣe máa, because he or she knows. Wọ́n mọ worth wọn. Ìwọ tó ń wà sí ìdí, tó ń wà sí gbogbo ẹ̀, tó ń kú padà make up, you don't know you don't have any worth. You don't have it. That is why Google it. It is the meaning of worth. All this pangolo ken kókiri yẹn is not worth. No one lives forever. Mo ti sọ́rí bí ẹni tó bá lò mọ báàgì gbé, designer gbé, tó ń dárúkọ, tó ń gbé gbogbo ẹ̀ kiri, wọ́n á gbé 10 sínú pósí ẹni yẹn tó bá kú. Tó bá dẹ̀ jẹ́bi tọ́ sí ibi táwọn tó máa lọ jí, wọ́n á lọ jí, wọ́n fáwọn tó ń ṣọ́bẹ̀, wọ́n á bá wọn kó alẹ́ ẹjọ́ yẹn lọ́ máa kó ń bẹ̀. Forget it. It's not your worth. Kí ni worth ẹ? If you don't know the meaning of worth, go and Google it. No one lives forever. When we know no one lives forever, we'll be able to appreciate people, appreciate every moment, because it's a gift. Every moment kéèyàn appreciate it, it's a gift. No one lives forever. Ètè mi ń sọ lẹ́nìí, Ọlọ́run rí. Ẹlòmíì lè máa ní kí ló ń sọ ọ́nbẹ̀ yìí, pásítọ̀ ni ó kàn preach, kò kán èmi. Ọlọ́run rí, ó gbọ́ ohun tí mò ń sọ. Yes, wo mọ òtítọ́, òtítọ́ ó sì sọ ẹ́ di òmìnira. No one lives forever. Some people, wọ́n gbé ilé ayé yẹn as if pé wọ́n máa jù sí ni. Yes, bẹ́ẹ̀ wọ́n máa jù sí ni. The way they talk, the way they talk about material things, the way they pose, sit down, rolling chair. I look at them, I just smile. Màá wò wọ́n, máa rẹ́rìn-ín. Because at your age, you're supposed to know what is what. At your age, when you are claiming you are wise, you're supposed to know what is what. You're not supposed to be doing all those nonsense and rubbish that you are doing up and down. No. Ẹnìkan ló sọ, mi ti rántí ẹni yẹn. And what we want you to see, òun lèèyàn máa gbé wá síbí. What we want you to see, òun lèèyàn máa gbé wá. When I want you to see something, I bring it. If I don't want you to see it, you won't see it. Oníkùn ló mọ̀ọ́kà. When I want you to see something, I will bring it. I don't boast of anything. I'm a very simple woman. Nígbà tí mo ṣe ẹ̀fọ́kọ tó ní iṣu lọ́wọ́ gan, I'm a very simple lady. Yes, because mo mú ilé ayé simple. Asán láyé, ọjà láwánú.
Tó bá bus stop ní, tó bá yá, oníkálukú á bọ́lẹ̀ ní bus stop ibi tó dé, á bọ́lẹ̀ ńbẹ̀, á máa lọ. Kò sẹ́ni tí ó jù sáyé yìí. May the Lord help us. Don't look at ẹlòmíì. Tó bá ti rí èèyàn tó ń ṣe nǹkan, má máa look down on that person. Leave that person alone. Let him or her do what he wants to do. It's not your business. Ìwọ má rò pé wọ́n ló ti mọ̀ ọ́ ṣe tán. Ìwọ má rò pé wọ́n ló ti mọ̀ ọ́ sọ tán. Ìwọ ló mọ̀ tí ìwọ ló mọ̀ ló jókòó sẹ́ni, ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan, ìwọ ló lé, ìwọ ló láwọn èèyàn, ìwọ ló láwọn èèyàn tó. No, don't do that. Ìwọ tó bá ti ní mentality yẹ, ó ti rò pé ó fẹ́ ju sáyé ni. Ohun ayé abáyé lọ sẹ́ẹ̀, ohun ayé abáyé lọ. Ká máa wo gbogbo aṣọ tá a máa ń wọ̀ yẹn, àwọn aṣọ oríṣiríṣi tá a máa ń wọ̀, tá a máa ń wọ̀ ńgbà yẹn, tó máa ní kinní kan kọ́ọ̀dù kinní oríṣiríṣi. Àwọn dà lọ́jọ́ tèmi? Àwọn dà? Cherish every moment. Cherish everybody around you. Ẹlòmíì á sọ̀rọ̀ sáwọn èèyàn ẹ̀ báyìí nínú ẹbí gan, á sọ̀rọ̀ sáwọn ẹbí bẹ́ẹ̀ pòun ló bí wọn, bẹ́ẹ̀ pòun ló dá wọn, sọ̀rì, á sọ̀rọ̀ sí wọn. Ẹlòmíì dẹ̀ ní nínú ẹbí, tó bá ń gbé nǹkan fún, tó bá jẹ́ ọ̀rẹ́ mi, aládùúgbò mi, tó bá ń gbé nǹkan fún, tó bá pè ní òru, á dìde ní àlọ́bẹ̀ ṣe torí tó ń rí gbà lọ́wọ́ yìí. Ẹlòmíì dẹ̀ ní tí ò lè tó rí fún, tó bá pè, kò ní dẹ́ ẹ lóhùn. Á ní má yọ mí lẹ́nu, má pa mí, ní tó máa sọ nìyẹn. You know, when that maybe that person needed that person at that moment. When you don't answer him or her, ó lè mẹ́mìí ẹ̀ lọ. Tó bá wá dé tán, á ní ó dẹ̀ pé òun, irọ́ ló pa, irọ́ ló pa. Cherish every moment. Ẹlòmíì gbéraga ṣá ni, ẹlòmíì gbéraga ni ṣá. Ẹlòmíì wà rẹ́gbẹ́ mi ìsá tún fẹ́ pé kó pò mí, kó pò mú mọ́mì, tó dẹ̀ mọ̀ pé the same age jọ ní yín, á fẹ́ kó pò mú mọ́mì. Bẹ́ẹ̀ ni, because ó ti rò pé òun jù ẹ lọ ní gbogbo nǹkan. Ó ti bẹ́lẹ́ńtẹ́, ó ti bóyá ó gẹ̀ṣẹ̀ rí ẹ, ó bẹ́lẹ́ńtẹ́ ẹ. He doesn't know you, he doesn't know your worth. Àwọn aṣọ tó ń kó kiri yẹn pẹ̀lú àwọn bàtà tó ń wọ̀ kiri yẹn, àwọn ni wọ́n ti àtàwọn góòlù ọrùn ẹ̀, àwọn ni wọ́n tu ẹ̀. That is why they are is looking down on you. But I want to let you know, yes, everything is with Sister Bumbum. I want to let you know, don't allow anybody to look down on you. Whether that person is in abroad or is in Nigeria, don't allow them to look down on you. No. Abroad is not bed of roses. It's not bed of roses. Táwọn tí wá bá ṣe dáadáa ni, á better bí báyìí. Àwọn abroad is not bed of roses. Yes. O ò ṣe ò jẹ ni, àfikún tó bá fẹ́ jalè. Abroad is not bed of roses. Don't let us. Ẹlòmíì tó bá ti bóyá òun nìkan ló bóyá ó ṣẹ̀ṣẹ̀ dá abroad, á ṣáà máa ṣe bí ayé bá tó bá sọ̀rọ̀ sáwọn ẹbí ẹ̀ tán báyìí. Bóyá first abroad ẹ̀ tó kọ́kọ́ máa lọ nìyẹn. Á ṣáà máa ṣe bẹ́ẹ̀ pé òun ló ń láyé ni. Á máa gùn wọ́n gàràgàrà. The way tó fi máa sọ̀rọ̀, kò dá abroad rẹ̀, first abroad ẹ̀ tó máa kọ́kọ́ lọ nìyẹn. Àwọn ò ní jẹ́ agbádùn. Ó máa tún òun gan tún pẹ̀lú àwọn tó look down on you. May the Lord help us. No one lives forever. We will account whatever we sow on earth. Yes, ìyẹn ti di dandan. Ọkọ àti ìyàwó gan wọn they are married man, wọn bá kú lọ́jọ́ kan náà. Ọlọ́run ò ní bi wọ́n léèrè ọjọ́, ó máa pín wọn níyà ní ló tiẹ̀ retí, gbọ́ ló tiẹ̀ kí lè ro tiẹ̀. Ó ní mo ṣe máa ń sọ pé ẹlòmíì, no love tá à ń gbé ilé ayé ni love mọ, kò sí love kankan lọ́run. Wọ́n ro tiẹ̀ kí n ro tèmi ni n tó gbélé ayé ṣe. That is why tó bá rọ́kọ àti ìyàwó èmi tó bá close. Yes, when my husband was living, we were like five and six, close to the core. When I'm doing something that is not right, he will tell me that this thing is not right. Do it like this, do it like this. This is the way you should do it. And I was, I don't know, I don't know. I will do it. When I see him as a man, ẹ mọ̀ pé àwọn ọkùnrin ìgbà míì, nǹkan tó máa ń ṣe, wọ́n kò ṣe nǹkan ìgbà míì, they don't, you know. I will tell him, this thing is not like this. This is the way you should do it. And I me demo. That is when you see ọkọ àti ìyàwó èmi, wọ́n fẹ́ra wọn. Wọ́n láwọn love ara wọn, wọn lè bára wọn sòótọ́ ọ̀rọ̀. A máa pe àwọn bàbá alágbájá, ìyá alágbájá, àbí orúkọ dẹ̀ ló ń pera wọn. Wọn lè bára wọn sòótọ́ ọ̀rọ̀. A rí tí ìyàwó ẹ̀ ń ṣe játijàti níbì kan sẹ́ẹ̀ kó kán ṣùn, irọ́ ni. Bóyá ìyàwó ẹ̀ ló ń rówó ẹ̀, ló ń rówó bẹ́ẹ̀, ló ń rówó lé san. Á gbé, á máa wò náà ni, ìwọ dẹ̀ lọ́kọ olórí ilé. O ò ní lè bá sòótọ́ ọ̀rọ̀ and you call yourself a man. O ò ní lè bá ìyàwó ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. That is, when you cannot face your wife and tell him the truth, you are not bold, you are not to be called a man. You are infidel. Ó wà ní Bíbélì, ó wà ní Quran náà. You are like infidel. Yes, ní tí Bíbélì pè nìyẹn. Infidel. When you cannot talk to your wife, tó lè sọ pé tíyàwó ẹ̀ ń ṣe kò dáa, kó bá sọ. When you cannot talk to your husband, but tó bá fẹ́ sọ fọ́kọ ẹ̀, ó ní bó ṣe máa sọ, èmi nǹkan máa gbé ayọ̀ lágbájá ló ní kákọ̀sọ nonsense níbẹ̀ náà. No, there's a way to talk to man. Yes, most especially a man that love you to the core. There's a way to talk to him. Torí ẹ̀ máa òun gan máa kó tó sọ délẹ̀ gan ti gbọ́, but tó bá sọ sí bí ọmọ ṣá bí ọmọ gáréèjì, kò ní dé lóhùn. Yes, he won't answer you because ọkọ lórí orí aya. He will not answer you. Some ladies, they don't know how to talk to their husband. Wọn bá tiẹ̀ wà lẹ́ni wíyà, bó tiẹ̀ jẹ́ wíyà fẹ́fẹ́ náà, they just talk anyhow. No. Give respect to whom respect is due to. Tó bá pọkọ ẹ lájá, wọn bẹ pè lájá, wọn á tọ̀ sí lẹ́nu dànù. Tó bá respect ẹ tó gbé gẹ́gẹ́gẹ́, wọn bẹ gbé gẹ́gẹ́. Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ ìyá mi láti kọ́. Ìyá mi á ní tó bá bó bá ṣe pé onílé ẹ lọ́ọ́ máa bẹ́ẹ̀ pè é, ó náà máa bẹ́ẹ̀ pé wọ́n gbé gbálẹ̀ lórí bàbá alágbájá lọ rẹ̀ ra dòdò wà ń bẹ̀ yẹn. Ẹ lọ́ bá mi mọ́ ọmọ mi lọ school, mo mi sáré lọ bì kan. Yes, but when you respect your husband to the core, torí ìkọ́ńtà tó fẹ́ máa rin fín, wàá fàya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. No one, mo kọ̀ yàbára síbẹ̀ yẹn ni, no one lives forever. I'm also talking to myself. Èmi náà ń bára mi wí because I do check and balances at times. Yes, I do it at times when I'm alone, when I do. Mo ti sọ ní bíi pé tèmi àtàwọn ọmọ bá jẹ jáde, tí n bá rẹ̀ tó ṣe nǹkan tí n bá fẹ́, àwọn ọmọ yẹn máa tẹ̀ mí ni pé, "Mummy, no, don't do that." Wọ́n máa tiẹ̀ máa tẹ̀ mí ni, "Don't do that." Kí ni àti but màá tó pé ṣé màá máa jẹ́ kí n dúró, màá lù ú lẹ̀. Ó tó stage kan, ọmọ mi obìnrin máa ń sọ tó tí bá ti wá dákẹ́, tó bá ti wá débi tó bá ti dákẹ́, tí mi bá sọ nǹkan kan mọ́, a bá bọ́ tàbí á ní, "Mummy, ẹ̀ sọ nǹkan kan bẹ́ẹ̀ yẹn." Ẹ̀yin náà ṣàlẹ̀ ní ìpàdé mọ́, àbí kí ni ká tún sọ báyìí? Ó ti wá di part and parcel. Màá dákẹ́, mi ní sọ nǹkan kan. But when I'm alone, when I do something, when I know that thing, when I sit down alone and I think about that thing, I can go back to that person and apologize. I'm very sorry about that. I'm very sorry about that. Because my conscience will not allow me to rest. Àwọn pé, ah, bá dẹ̀ má ṣe bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan, jẹ́ kí n lọ bá ẹni padà. I do it. But some people, they don't care. Bó bá tiẹ̀ wá bá wọn gan, á tún fún ẹ ní ìdáhùn náà ni. Are you doing check and balances? Yes, I do it a lot. Màá jókòó, máa, ah, bá dẹ̀ ṣe, ah, bá dẹ̀ má ṣe bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan. Yes. When I talking to my sister on phone at times, tó máa ń sọ nǹkan tí máa sọ, ó mọ̀ gbà tí n bá ṣe sọ̀rọ̀, ó ti mọ̀ pé mi ráyè ẹjọ́. Yes. Ẹjọ́ máa ti ń tètè sú mi nígbà míì. Irú jẹ́ kínní ìbá ti bẹ̀rẹ̀ látẹ̀kan, torí mo sáré ṣe nǹkan tó fẹ́ ṣe ń bì, bá ti bẹ̀rẹ̀. But ẹnìkan ló jókòó tí ẹjọ́ ló kàn ń rò. Bí mo ṣe ń yí síbí ló ń yí sóhun, bí mo ṣe ẹjọ́ ẹ̀ sú mi. Nígbà tó yá ṣáà tí mi dá lóhùn lódìdí. Ìgbà tó rí pé ó tún fẹ́, mo má kulẹ̀ padà wá bí, I'm tired of ẹjọ́. Mi ò ráyè ẹjọ́. But ìgbà míì máa ń wà, I want to talk. I want to talk. Tí sister mi bá, àbúrò mi bá pè mí gbà yẹn, tó bá sọ̀rọ̀, tí bá sọ, tó bá, á ti mọ̀ pé á ní òkè máa pè mí padà. Ó mi ní jẹ́ kó pè mí padà, èmi máa pè, máa ní má bínú, that time. I'm fed up, mi ì fẹ́ rojọ́. Alẹ́ mi náà ti mọ̀ ìgbà tí mo ti pè yín lẹ́ẹ̀kan tẹ́tí fún mi ń dààmú. Mo mọ̀ pé fẹ́ rojọ́, mi ò fẹ́ rojọ́ ni. May the Lord help us. Are we doing check and balances? Àwọn leaders wa tá à ń pè yìí, are they doing check and balances? Yes. Èmi o, as a person, mo mọ àwọn leaders tó ṣe dáadáa, tó try, tó gbìyànjú. I know them. But ìtawà èèyàn ń ṣe gan ló ń jó òun. Yes, ìtawà èèyàn ń ṣe gan òun ló ń jó òun. Mo sọ̀rọ̀ kan níjẹta. Mo lọ́rọ̀ Ọlọ́run yẹn sọ pé tí a bá lè rí ara, if we can humble ourselves, ìwé Ọlọ́run ló sọ, ó wà ní Bíbélì, ó wà ní Quran. Ó ní, "I will heal your land." Ìgbéraga pọ̀ jù fún wa ní Áfíríkà.
Ó dẹ̀ bá wa dé ìlú òyìnbó. Tó bá pàdé dúdú èmi, tó bá jẹ́ òun ló wà níbi tó ti fẹ́ gba nǹkan, the way tó máa fi ṣe, wọ́n gbà wọ́n síṣẹ́ yẹn ni o, but the way tó máa fi ṣe, wàá jẹ́ wọ́n fẹ́ mọ̀ pé àwọn lọ̀gá ń bí. Ó ní if you people that are calling me can humble yourself, ó ní I will heal your land. Nǹkan tó sọ nìyẹn, ó wà ní Quran, ó wà ní Bíbélì. And we want him to heal our land, and we are behaving like that. No one lives forever. I won't say more than this because I want to do another thing. I won't say more than this. No one lives forever. When we know that, àmọ́ bá ṣe máa ṣe, bá ṣe máa nífẹ̀ẹ́ ara wa, bá ṣe máa kóra wa níjàánu, tá a kọ̀rọ̀ ní sọ̀rọ̀ síyàn gbà o. Mo ti ṣe rí bí ìwọ tó mọ̀yàn. You don't know someone, you don't talk to that person anyhow because you don't know that person. When you are talking on phone, whether you are talking on phone or you are talking to that person personally, you don't know, physically, you don't know, you don't have to talk to anybody anyhow. Some people, ìgbéraga ti gbé wọn wọ̀, the way tó ń fi ń ṣàwọn tó sọ̀rọ̀ sáwọn èèyàn, àwọn ló ju gbogbo èèyàn lọ. They are older than everybody. Whereas tó bá tiẹ̀ mọ́ èjì wọn gan, they are older than everybody. Because wọ́n ti gbé ohun ayé, wọ́n ti gbé sáyà. May the Lord help us. Kò sí ẹni tó gbọ́ tán. I'm also talking to myself. Mi náà ń bára mi sọ̀rọ̀. Sister Ruth, how are you? Mọ́dà pé mo rí yín lẹ́ẹ̀kan. How's the baby ma? Ẹ kú ìtọ́jú ẹ̀ mọ̀. What am I saying? May the Lord help us. No one lives forever. No one lives forever. Until I come your way again, I won't say more than that. When we know that, we will, no, you know, we will be able to forgive each other. We will be able to overlook. Ah, ní máa jealous ara wa. If you know no one lives forever. And I said it in the other page. When you have spirit of jealousy in your body, you are witchcraft. Ó wà ní Bíbélì, ó wà ní Quran. When you have spirit of jealousy, kó má fi nǹkan kan yàn, kó má rówó bì kan, kó má lè fi hàn yàn. Ó jẹ́ wo nìkan ló ṣàmánu kọ́ra máa tẹ́ kó má ní lára. Ó jẹ́ nǹkan tẹ́ni yẹn ṣe ló fẹ́ ṣe. You are witchcraft. Spirit of witchcraft. Ẹ mọ̀ pé jealousy yẹn is a spirit on its own. Ó wà ní Bíbélì, ó wà ní Quran. When you have spirit of jealousy, spirit of witchcraft ló ń bẹ̀jẹ̀. May the Lord help us. When you know you are not going to live forever on this face of this earth, jealousy yẹn wàá fi sílẹ̀. Yes, you will be enviness. Àná kọ́ ni mo ṣe kíní yẹn, spirit of envy. A máa fún ẹ anger. Wàá máa think about this, that. Wàá máa rò pé ń bo ló ti rí pé báyìí ó bẹ́ẹ̀ ń bì kan ni ó ti di báyìí, ó ti báyìí, ó ti jù ẹ lọ. Spirit of jealousy is a witchcraft. When you know you will not last here forever, you will drop that jealousy. Tó gbé ẹ wọ̀ táwọn ọmọ ẹ máa tún kọ́ lára ẹ̀yìn, you will drop it. Because ìwọ tó ń jealousy ara ìyá ẹ̀ àbí bàbá ẹ̀ ló ti kọ́. Ó ti dájú pé àwọn ọmọ tó bí sílẹ̀, wọ́n máa bó jẹ́ 10 ló bí, màá rí lára wọn tó máa ní kíní yẹn lára. They will have it. Torí pé tí táwọn òbí ẹ̀ ò bá ní, wọ́n ti, ó yẹ kó ti mọ̀ pé kékeré ló ti ní kíní, á ti gbà lọ́wọ́ ẹ̀. Kò ní mú ẹ lára dàgbà. When you see your child with one behaviour, tó mọ̀ pé kò bá lè ìlànà Ọlọ́run mu, tètè try láti gbà lọ́wọ́ ẹ̀. Lady yìí ni mo gbé kíní ẹ̀ lánàá, kí lórúkọ ẹ̀? Debbie. I thank her for that video. Àwọn tó ń yọ ẹnu sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kékeré ló ti ń bá wọn lọ. Àní wàá máa sọ̀rọ̀ ńgbà ní àwọn ọmọ kékeré yẹn, they be talking to ọ̀rọ̀ sáwọn ìyá àwọn bá. What kind of life is that? And you see you are raising children. When you emulate that jealousy from your parents, ó ti dájú àwọn ọmọ ẹ máa ní ó pẹ́ ní ìkan nínú ẹ̀. It's a witchcraft. Mo bá rí yẹn, inú ẹ̀ ò dùn sí nǹkan tẹ̀rẹ̀rẹ̀ téèyàn bá ṣe, you will keep mute. But títẹni yẹn tí kò bá tí kankan bá ìwọ ló máa kọ́ broadcast yẹn. Spirit of witchcraft. When you know you are not going to last in the ilé ayé yìí, ò lè jẹ, ò lè, o máa lọ lọ́jọ́ kan ni. When you know that, why are you jealousing people? Why are you feeling threatened? Why don't you use your brain? Why don't you sit down and discover your gifts? Yes.
It's a very simple thing to discover your. It's very simple. Kò ń ṣe nǹkan tó le. Why don't you do that? Why are you jealousy? Why don't you look at mirror and see what fits you? Why do I really have to put what Sister Bumi put in his body, in her body, on my body? Why do I have to do that? Yes, what she put on her head, why do I have to put that one on my head? Must I do that? That is spirit of jealousy and wickedness. When you know you won't last, yes, no one lasts forever on the face of this earth. You will leave all those things behind and take a new leaf. Yes. A lè máa láǹ kírun lójoojúmọ́ ká máa ṣí fòrọ̀ sókè. Àbí ká máa lọ ṣọ́ mọ́ṣáláṣí ká máa gba ká máa jùdí, àyẹ̀ ká máa lọ ṣọ́ọ̀ṣì ká máa jùdí ká máa tàbí rège níwájú ọ̀tà. Ká dẹ̀ máa wálò nínú sin, ká máa wálò nínú ẹ̀. Ká dẹ̀ fẹ́ kí ìbùkún pọ̀ sí. Ọlọ́run rí ẹsẹ̀. Oníkùn ló mọ̀ọ́kà. Ọlọ́run rí ẹ. No one lives forever. Ẹlòmíà ní àmì ní bá ṣe mọ́ láíláí kíní kan kíní kan. Ọlọ́run rí ẹ. Níwọ̀n ìgbà tí Ọlọ́run ní ò gbọ́dọ̀ mọ́ rẹ wá sínú ilé mọ́ṣáláṣí àbí kó mọ́ra sí ṣọ́ọ̀ṣì, tó bá ń bínú séèyàn, tó bá ń jà pẹ̀lú èèyàn, tó bá lọ parí ìjà pẹ̀lú èèyàn, Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún ẹ, àbí ẹ rí kà ń bẹ̀? Ọlọ́run sọ bẹ́ẹ̀ náà. May the Lord help us. Èmi ò lémi ni mo gbọ́n tán pé mi ni mò ń jókòó sí, èmi mo bá kọ note mi secretary Jesus Christ. I'm not saying that. Èmi náà ṣàtẹ̀mí nínú ẹ̀. Like I said, Apostle Paul sọ, ó ní we are all striving every day to reach the high calling of God. See you soon. You all have a wonderful and lovely weekend. Love you all. Bye for now. Ciao.